Tìmí Ẹdẹ ṣe máa kúnlẹ̀ fún Emir Ìlọrin? Gbogbo èyí tẹ̀ ń bú ọba Tìmí Ẹdẹ wípé ó kúnlẹ̀ fún Emir Ìlọrin, alábòsí ni yín. Ẹ̀yin náà mọ̀ nínú yín wípé ọba ju ọba lọ. Ẹ dẹ̀ mọ̀ wípé ọba gbé ọba mi. Nítorí pé kí ni? Ẹ jẹ́ ká gbé látòrí Ọọ̀ni Ifẹ̀. Bàbá wa Ọọ̀ni Ifẹ̀, nínú àwọn ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba ní bàbá wa Ọọ̀ni Ifẹ̀ wà, tẹ́yìn náà mọ̀. Nínú ọba tí fi ọba jẹ lọ́ọ̀ni Ifẹ̀ wà, tẹ́yìn náà mọ̀. Bàbá Aláàfin Ọ̀yọ́, ọba ni wọ́n ti gbàdọ̀bálẹ̀ ọba, ọba ni wọ́n ti fi ọba jẹ, tẹ́yìn náà dẹ̀ mọ̀ dáadáa. Torí pé kí ni? Àwọn ọba ní level ju àwọn lọ. First class wà, second class wà, third class wà. Nínú àwọn first class ní bàbá wa Emir Ìlọrin wà, ní bàbá wa Ọọ̀ni Ifẹ̀ wà, ní bàbá wa Aláàfin Ọ̀yọ́ wà. Níjọ́ tí bàbá wa Emir Ìlọrin àti Ọọ̀ni Ifẹ̀ pàdé, ẹ Ọọ̀ni Ifẹ̀ ò tẹ̀ fún bàbá wa Ìlọrin, torí pé first class náà jọ wà. So àwọn ọba kan wà tó ju ọba lọ, tó ń gbàdọ̀ bálẹ̀ ọba, ọba tó ju ọba lọ. Ẹ má ṣàbòsí. Emir Ìlọrin mo ṣọba kékeré, wọ́n ṣọba kékeré, first class ọba ni wọ́n. Kí ló wá dé wà tí wọ́n ṣàbòsí? Ẹ wọ́n pariwo ẹ Tìmí Ẹ̀dẹ́ dọ̀bálẹ̀ fún ọba Ìlọrin, ẹ ní Ìlọrin, ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Tẹ́yìn náà dẹ̀ mọ̀ wípé ọba ju ọba lọ, ọba ní level ju wọn lọ. Ẹ bẹ̀rù Ọlọ́run náà. Kí ló dé? Why? Kí ló wà ń bẹ̀ tó sì bẹ̀ kúrò? Ẹ tí wọ́n ń bú ọba Tìmí Ẹ̀dẹ́ yẹn. Àà, ṣé oníkálukú ọmọ ẹgbẹ́ ẹ ni? Àà, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Gbogbo tá a bá ń ṣe, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ má jẹ́ ká máa fi àbòsí tẹ̀m̀bẹ̀lẹ̀kún sínú nǹkan tá a máa ṣe. Ẹ ti fi àbòsí sínú ọ̀rọ̀ yìí. Tá a ṣe ń bú ọba Tìmí Ẹ̀dẹ́ yẹn, àbòsí lẹ̀ ṣe. Right thing tó yẹ kí ọba Tìmí Ẹ̀dẹ́ ṣe ló ṣe, torí pé kí ni? Àwọn ọba ní level ju àwọn lọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o láti ẹnu Àáfàá Yàyà Gàǹbàrí. Kí lẹ rí sí ọ̀rọ̀ náà? Ó ní wípé ọba ju ọba lọ, wípé ọba ti Emir Ìlọrin ó ju ọba Tìmí ìlú Ẹdẹ lọ. Ṣé bẹ́ẹ̀ ló rí? Tá a bá tẹ̀ wá ní pé ọba ju ọba lọ nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjíire, tá a bá mú ọba Ifẹ̀, tá a mú Ọọ̀ni of Ifẹ̀, tá a mú Aláàfin of Ọ̀yọ́ àtàwọn ọba ilẹ̀ Yorùbá yòókù, ǹjẹ́ a lè mú emir síwájú ká tó mú ọba? Torí pé wọ́n ní emir, ìtumọ̀ rẹ̀ ní baálẹ̀. Wọ́n ní pé baálẹ̀ lásán ò ní ìtumọ̀ emir, wípé sultan gangan ni ọba ní èdè wọn. Torí pé emir àti sultan méjèèjì kì í ṣe èdè Yorùbá. Nítorí ìdí èyí, wọ́n ní sultan ò ní ọba, emir òun ló dàbí baálẹ̀ tá a bá túmọ̀ rẹ̀ sí èdè Yorùbá. Nítorí ìdí èyí, ọba aládé òun ní Tìmí ti ìlú Ẹdẹ, ṣùgbọ́n emir òun ní ti Ìlọrin. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Kí lẹ́yìn náà rí sí i? Ṣé nǹkan tí Àáfàá Yàyà Gàǹbàrí ọmọ Ìlọrin yìí sọ, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí ni àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́yìn náà bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ ẹ fẹ́ sọ sí gbogbo nǹkan tí àáfàá yìí sọ sílẹ̀, ẹ lè sọ sí comment section ká lè mọ nǹkan tó wà nínú kálukú, ká dẹ̀ tún fi lè dára wa lẹ́kọ̀ọ́, torí pé ẹnìkan ò kì í mọ̀ tán. Ibi tí èèyàn bá ti ń dára ẹni lẹ́kọ̀ọ́, òun náà ni èèyàn ti máa ń kọ́ ìmọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí channel yìí, kẹ́ ẹ dẹ̀ like nígbà tẹ́ bá comment tán.